Wọ́n fẹ́ gba Ìsìlámù báyìí láti fi kẹ́lí ṣàhádà ní lọ́wọ́ kí Ọlọ́run kó sí tó kí ó ṣe Ìsìlámù ní àtẹwọ́gbà fún un.
Ọ̀pẹ́ yẹn àwọn olóògbé ilé ìwò abẹ́ ọ̀rọ̀ alábẹ́ ìrẹ́lẹ̀ torí pé Islam nígbà àríwí rẹ̀ ti pọ̀, wọ́n lọ́rọ̀ wá rẹ̀ máa ń kan wọ́n lè wọ́n di Islam. Eléyìí fúnra rẹ̀ lọ́wọ́ ó sì gba ọ̀rọ̀ lọ àbúfi jẹ́nu ẹ̀yẹ ẹ̀ṣẹ́ tó lẹ́lẹ́kọ́ rẹ̀ yá.
إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Akẹ́kọ̀ọ́ àwọn ẹ̀jẹ̀ wọn mùsùlùmí tí ẹ̀rú ìgbà orúkọ ẹlẹ́ni ọmọ olóòtú ọ̀ṣọ́ ní ìlànà ní ìdílé ó ní pé abẹ́rẹ́ ọmọ abẹ́rẹ́ sọ wọ́n fẹ́ gba Ìsìlámù báyìí láti fi kẹ́lí ṣàhádà ní lọ́wọ́ kí Ọlọ́run kó sí tó kí ó ṣe Ìsìlámù ní àtẹwọ́gbà fún un. Ọlọ́run tó kí ó sí Islam tó bá ti gba Ìsìlámù ní Ọlọ́run tó kó jáde nínú Ọlọ́run tó kó ṣe ní sábà bí ilẹ̀ títí láéláé. Ẹ̀fọ́ Ọlọ́run, ẹ̀fọ́ Ọlọ́run ní ìsàlẹ̀ rẹ̀ tí Ọlọ́run ní kí ó pinnu láti gba Ìsìlámù ní òní. Ó sì sọ pé tó bá ti gba Ìsìlámù ní tó wúlò tó fẹ́ máa jẹ́ olùfẹ́ jẹ́ káàdì. Alhamdulillah. Káàdì máa kó ọ ní káàdì ṣahada. Yìí máa sọ ọmọ sọ ẹ̀yìn. Sọ pé ashhadu
Ashhadu ashhadu an
ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Ashhadu anna Isa
Anna Isa
anna Isa wa ashhadu anna Isa wa ashhadu anna Isa abdullahi wa rasuluhu alayhi salatu wassalam.
wa anna Isa wa ashhadu wa ashhadu anna Isa abdullahi
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، وأشهد أن عيسى عبد الله ورسول الله، وأشهد أن لا إله إلا الله
أشهد لا إله إلا الله
وحده لا شريك له وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، وأشهد أن عيسى عبد الله ورسول الله صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
الله أكبر.
Láti òní lọ, orúkọ rẹ̀ yóò jẹ́ Káàdì, Káàdì, Káàdì. Alhamdulillah. Ọlọ́run ẹ̀rọ wa ṣe wọ́n bá mú ní ìlànà tí Islam. Bí ẹ sì bá ní kọ́ ní bí ó ti ṣe máa kẹ́kọ̀ọ́ pẹ̀lú ògbó Ọlọ́run, á ṣàwọn nǹkan fún ọ, ó ṣe máa gbogbo nǹkan tó yẹ kó máa ṣe ní Islam àwọn ìlú ìlànà lọ́wọ́ ayé láti ọ̀dọ̀ àwọn bàbá inshallah. Assalamu alaikum warahmatullahi.
Ẹgbẹ́ ọlọ́run ti bí jẹ̀mọ́. Gbogbo ẹgbẹ́ bàbá àpárí lọ́wọ́ bá ní káàbọ̀ sí Islam. Ọlọ́run ọlọ́run ní tí ọjọ́ ikú fẹ́ pẹ̀lú ìjọba ní mẹ́jọ àdúgbò ìjọba ẹ̀kọ́ wá ṣe kò lè lẹ́kùnrẹ́rẹ́ ọlọ́run gbàdúrà wa. Ṣẹlẹ̀. Àwọn bàbá sì ní ẹ̀rù abẹ́nu wa ní lónìí, á fi ìgbà ní ọ̀rẹ́ ìlú inshallah.
Látàrí tẹ̀. Látàrí ẹ̀ pẹ̀lẹ́. Àlífà Alfa. Ọ̀nà bó lẹ́ ń gbà.